Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èèyàn tó ti rán lẹ́wọ̀n, tó dúró pé ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n torí pé nǹkan tó ṣe ò dáa. Èyí tí wọ́n ṣe nǹkan ó ṣẹ̀wọ̀n ẹ̀, ó mọ Ọlọ́run ni, ó mọ Ọlọ́run ni, ó má ti yẹ ẹ àdàbí tó bá jẹ́ pé òdodo ló ṣe. Àmọ́ ó ṣòdodo, ó wà lórí àpèrè òdodo, ó fìyà jẹ aláìṣẹ̀, ìwọ ń dájọ́ yòó láì kì í ṣàdájọ́, ó ṣe ilé ẹjọ́, ó ṣàdájọ́, kò sẹ́ tó múwèé ẹ̀rí ilé ẹjọ́ ní ẹ lọ́wọ́, ó ń dájọ́ èèyàn. Ọlọ́run wá fi kan kékeré dán ẹ wò, ó wá fẹ́ ọjìyà ẹ wò, ọjìyà ẹ wò, ọ̀run gbọ́, ó máa jẹ ìyà ẹ àdàbí tó ẹ kó dodo ló ṣe. Sẹ́yìn èèyàn mi, ẹja gbàgbé pa ẹ̀, wọ́n ti bá mi sọ̀rọ̀. Àfa ńlá, àfa ńlá, odidi ṣéèkì ńlá ẹ̀ mú yẹ ẹ̀. Ó bọ́ta, ó ní a ó dùn ún bó ṣe bú àná bí omi omi júdẹ̀ ń jáde lójú òun, ṣùgbọ́n ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ jẹ́ kó bú ànábì, ẹ̀yin lẹ lọ bú wọn. Ànábì sọ pé kẹ́ má bú Ọlọ́run, má bú wọn, kó má bàa bú Ọlọ́run yín. Ṣé ìbàdàn yẹn wá bọ́ Ọlọ́run, ṣọ́ọ̀ ní bọ́ Ọlọ́run yín ni? Ṣáṣẹ yẹn ò ṣẹ ni? Àṣẹ mọ̀ pé orífi ẹjọ́ kò tó ipò ẹ̀sìn òun ni kò ṣe pàṣà. Ìyẹn ní wèrè kan tí òun tẹ̀ ṣe ṣéèkì tí òṣèré bọ́lá kan fi ètò pọ́nlé, Ọlọ́run fi ètò ilé afẹ́fẹ́, Ọlọ́run fi pọ́nlé, Ọlọ́run fi sọ́dẹ̀ yóò lè yẹ̀yẹ́ ara ẹ̀, ó lè dàgédé ara ẹ̀. Ee tó bá tẹ̀sẹ̀ lẹ́nu, ee tó bá tẹ̀sẹ̀ lẹ́nu, ńgbà tó dẹ̀ tó bá tẹ̀sẹ̀ lọ́run, ṣé Ọlọ́run ṣe ohun tí ó ṣe. Ẹjọ́ lóòótọ́, òótọ́ nìkan ló lè tọ́ ni, àbòsí máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ọmọ yẹn bọ́ tó máa ìlú lórí wọn bá àbòsí tó ṣe yìí. Ó lè má gbọ́ ẹ̀ mọ́, ayé lè má gbọ́ ẹ̀ mọ́ láéláé látara àbòsí tó ṣe yẹn. Wọ́n ṣe àbòsí Olódùmarè. Bí ọmọ gbígbà mi, ó lè jẹ́ ìdánwò kékeré lọ́lọ́run fi ṣe fún Ọlọ́run, lè challenge yẹ, Ọlọ́run lè mọ̀mọ́ ṣèdánwò fún ẹ. Ọlọ́run o, mo máa dúpẹ́, má máa dán mi wò lákòókò tí mo ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mo ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mo ní yege o. Dákun jọ̀wọ́ o, jẹ́ máa yege o. Because ẹni tá à ń sọ yìí sìn, Ọlọ́run lè mọ̀mọ́ dán wò pé ó tiẹ̀ yá ìwọ ọmọ yìí tí ẹ̀ porúkọ rẹ̀ sí lórúkọ tẹ́ ẹ̀ dá yìí, ẹlẹ́sìn wọn ni, jẹ́ kí n wo ẹjọ́ tí ó dà, torí òun máa ń gbèjà àwọn èèyàn, wọ́n máa ti yẹ èèyàn mọ́lé, a ní òun ò ní gbà.